Pátá ọdún iléyà tún ti wọlé wẹ́rẹ́, kámáyọ̀ láyọ̀ ju ọpẹ́ ló tọ́, kẹ́mi ó ṣe é púpọ̀ ọdún láyé.
Àkú àmójúbà gbogbo wa.
Àkú àmójúbà.
Ayé pátá.
Àti múmi àti múmi Lápá àlàfo.
Láyọ̀ ju ọpẹ́ ló tọ́. Púpọ̀ ọdún láyé.
A máa kó àmójúbà gbogbo wa o, gbogbo wa o.
The has been entered. We welcome them for this Eid prayer.
Aṣojú Akọ́nọ́mọ́ ti ẹ̀dá aláǹsàmì kọ́má tó sáfù bàbá ní ẹ̀dá.
Ẹ má jẹ́ ká fi àfúlẹ̀ sí àárín wa. Sọ́fún
Àǹtí ẹ bá súnmọ́ nílé.
Sọ́fún lillah. Sọ́fún lillah.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
إنا أنزلناه في ليلة القدر. وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله
الله أكبر.
الله
الله أكبر. الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر. الله أكبر.
الحمد لله رب العالمين. يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد. الله أكبر.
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 السلام عليكم ورحمة الله.
Assalamu alaikum wa rahmatullah.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله أكبر. الله أكبر. الله أكبر. لا إله إلا الله.
Ìkẹ́ Ọlọ́run la tọrọ àti ìgẹ́ rẹ̀ kó máa bá aṣíwájú fún gbogbo àwọn tí wọ́n jáde yìí nínú ẹ̀sìn.
محمد المصطفى.
Muhammad ẹni ẹ̀ṣà.
القائل في حديثه الشهير.
Ẹni tó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ alápọ̀lẹ́ ni.
أنا ابن الذبيحين.
Àlejò yá mọ̀ ìpè ní ó ní òun lọ́mọ aríkúyẹrí méjì.
وعلى آله وأصحابه وذريته أجمعين.
Ìkẹ́ náà kó máa mọ lórí ànábì, lórí àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ tá a mọ̀ lọ́mọ kéwù rẹ̀ àti gbogbo ọ̀rọ̀ rẹ̀ lápapọ̀.
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
Mò ń jẹ́ wípé yìí kò sí ọba kan tó kọjá ọba Allah, ọba ọkọ̀ ṣoṣo, kò sórogún, kò sákẹgbẹ́ fún un.
أشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله.
Bákan náà ni mò ń jẹ́ wípé ní aṣíwájú wa àti àlejò wa tí ń jẹ́ Muhammad, ẹrú Ọlọ́run ni òjíṣẹ́ rẹ̀ sí ní pẹ̀lú.
وصل عليه.
Olúwa bá ṣèjọ́ fún ànábì.
وعلى آله.
Àti àwọn aráalé rẹ̀.
وأصحابه.
Àtàwọn sàhábà rẹ̀.
والتابعين لهم بإحسان إلى يوم الدين.
Àti gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé nípa wọn pẹ̀lú dáadáa títí di ọjọ́ ẹ̀san.
وسلم تسليما كثيرا كثيرا.
Ó yẹ kó fi ìjẹ̀kú kópọ̀ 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 bẹ́ẹ̀.
يا أيها المسلمون.
Ẹ̀yin Mùsùlùmí òdodo, mò ń pè yín.
أيها المسلمين.
Àti ẹ̀yin Mùsùlùmí lóbìnrin, mò ń pè yín.
الله أكبر.
Ọlọ́run bá tóbi ju gbogbo nǹkan lọ.
طاف الطائفون بالبيت العتيق.
Lópin ìgbà tí àwọn tí wọ́n ń rọ kiri ká Olúwa bọ̀ wọ́n nì. Wọ́n bá ṣe ń rọ kiri ká, Ọlọ́run máa tóbi ju gbogbo nǹkan lọ.
تنتقل والمقام.
Lópin ìgbà tí wọ́n bá ń ti orígun iṣẹ́ àjì kan bọ́ sí kan, tí wọ́n ń ti àyè kan bọ́ sí àyè míì nínú iṣẹ́ àjì, Ọlọ́run máa tóbi ju gbogbo nǹkan lọ ní.
الله ما سعى الحجاج بين الصفا والمروة.
Ọlọ́run bá tóbi ju gbogbo nǹkan lọ lópin ìgbà tí àwọn alálàájì tí wọ́n bá ń pò ṣẹ̀ṣẹ̀ láàrin òkè ńlá méjì, ìyẹn òkè Sọ̀fà àti Mọ́rúwà.
الله أكبر. ما ساروا إلى عرفات.
Ọlọ́run bá tóbi ju gbogbo nǹkan lọ lópin ìgbà tí àwọn alálàájì tí wọ́n bá ń dà gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ lọ sí Àràfá, tí wọ́n lọ gba sátífíkẹ́ẹ̀tì àlùjánnà wọn.
الله أكبر.
Ọlọ́run bá tóbi ju gbogbo nǹkan lọ.
قال الحجاج لبيك لبيك.
Lópin ìgbà tí àwọn alálàájì tí wọ́n bá ń sọ pé ní Ọlọ́run, ìpè rẹ la jẹ́, Ọlọ́run, ìwọ ló pè wá, ìwọ ló pè wá.
اللهم.
Ọlọ́run bá ń pè ọ́.
رد الله جل جلاله لبيك وسعديك.
Ọlọ́run bá máa tóbi ju gbogbo lọ́wọ́ ń dá wọn lóhùn yìí pé ní èmi ni mo pè yín látara àpè tí mo pè yín tẹ́ ẹ jẹ́ yìí, ẹ ní kúrò láwùjọ lórí rẹ láíláí. Ọlọ́run bá máa tóbi ju gbogbo nǹkan lọ.
الله أكبر.
Ọlọ́run bá tóbi ju gbogbo nǹkan lọ.
أفاد الحجاج من عرفات إلى المزدلفة.
Lópin ìgbà tí gbogbo àwọn alálàájì tí wọ́n bá ń dà gẹ̀rẹ̀gẹ̀ táwọn ti kúrò ní Àràfá, tí wọ́n máa dà gẹ̀rẹ̀gẹ̀ lọ bẹ́ẹ̀ sí Mùsẹ̀lífà, Ọlọ́run bá máa tóbi ju gbogbo nǹkan lọ.
مغفورا لهم من ذنوبهم العظيم.
Tí wọ́n fi ń wá àforíjì ẹ̀ṣẹ̀ tọ́lọ́wọ́ máa yí ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún wọn kúrò nínú gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wọn tí wọ́n tóbi ní.
الله أكبر.
Ọlọ́run bá tóbi ju gbogbo nǹkan lọ.
ذكر الحجاج ربهم.
Lópin ìgbà tí àwọn alájà ájì tí wọ́n bá ń dárúkọ Ọlọ́run ọba wọn lóòrèkóòrè àti ní àwọn àyè òwò àyè tọ́lọ́run ṣe ní àyè àwọn abèèwọ̀ nínú àwọn iṣẹ́ ájì, Ọlọ́run bá máa tóbi ju gbogbo nǹkan lọ.
المشعر الحرام. الله أكبر.
Ọlọ́run bá tóbi ju gbogbo nǹkan lọ.
ساروا في صيحة هذا اليوم إلى المنى.
Lópin ìgbà tí gbogbo àwọn alálàájì tí wọ́n máa kúrò ní Mùsẹ̀lífà, tí wọ́n máa lọ ti yá ti yá ti yá, ẹ̀jẹ̀ máa lọ mùnà tó yá mùnà tó yá, Ọlọ́run bá yóò máa tóbi ju gbogbo nǹkan lọ.
قلوب المراد.
Láti lè lọ mú èrò wọn ṣe é pé ní kí ló tún kù lẹ́yìn ìta abadé yìí, kí lọ́lọ́run tún ní a ṣe.
الله أكبر.
Ọlọ́run bá tóbi ju gbogbo nǹkan lọ.
ما رموا إبليس بالجمرات.
Lópin ìgbà tí àwọn alálàájì tí wọ́n máa kúrò ní Mùnà, tí wọ́n máa lọ́wọ́ lọ sí Mùsẹ̀lífà, àwọn bá ní Jámọ́rà, àwọn bá lọ sòkò àṣetánì, Ọlọ́run bá máa tóbi ju gbogbo nǹkan lọ.
الله أكبر.
Ọlọ́run bá tóbi ju gbogbo nǹkan lọ.
ما نزل قطر من السماء.
Lópin ìgbà tí a bá ń rí ọ̀kíkún òjò tó ń balẹ̀ láti sọ́mọ̀ tó dẹ̀ nípa lára lẹ̀, Ọlọ́run bá máa tóbi ju gbogbo nǹkan lọ.
الله أكبر.
Ọlọ́run bá máa tóbi ju gbogbo nǹkan lọ.
الرمل والحصى.
Lópin ìgbà tí a bá mọyé òǹkà ilẹ̀, tá a mọyé iyẹ̀pẹ̀ tó wà lórí ilẹ̀, Ọlọ́run bá máa tóbi ju gbogbo nǹkan lọ.
الله أكبر.
Ọlọ́run bá tóbi ju gbogbo nǹkan lọ.
زاحموا مؤذن حي على الصلاة.
Lópin ìgbà tí a bá ní gbogbo àwọn pèrún ayé tí wọ́n sọ fún ẹgbẹ́ ní oyè ẹjẹ́ lọ kírun tí wọ́n pèrún bẹ́ẹ̀, Ọlọ́run ọba tóbi ju gbogbo nǹkan lọ.
الله أكبر.
Ọlọ́run ọba tóbi ju gbogbo nǹkan lọ.
ما ذكر الله ذاكرا في العشي والإبكار.
Lópin ìgbà tí a bá ṣe rí àwọn ẹrú Ọlọ́run ọba tí wọ́n sì ń dárúkọ Ọlọ́run ọba, tí wọ́n sì ń dárúkọ Ọlọ́run ọba lóòrèkóòrè, lálẹ́ ni àti ìgbà tílẹ̀ bá mọ́, Ọlọ́run ọba tóbi ju gbogbo nǹkan lọ. Olúwa ọba tóbi jù.
الله أكبر.
Olúwa ọba tóbi ju gbogbo tó fi ń tóbi lọ.
الله أكبر.
Títóbi Ọlọ́run ò lẹ́lẹ́gbẹ́.
الله أكبر كبيرا.
Ọlọ́run ọba tóbi púpọ̀ gan-an ni.
والحمد لله كثيرا.
Ọpẹ́ ni fún Ọlọ́run ọba lọ́pọ̀lọpọ̀.
سبحان الله بكرة وأصيلا.
Mímọ́ ni fún Ọlọ́run ọba náà tó tún ṣe ọdọọdún yìí nígbà tí ilẹ̀ bá mú àti nígbà tí ilẹ̀ bá ṣú.
المسلمون.
Mo pè yín mùsùlùmí lọ́kùnrin.
أوصيكم بهذا اليوم.
Mo ń sọ àsọtẹ́lẹ̀ fún yín látara ọjọ́ òní tá a wà yìí.
هو يوم عظيم مبارك.
Nítorí ọjọ́ òní tẹ̀ ń wò yìí, ọjọ́ tó tóbi púpọ̀ tọ́lọ́hún dẹ̀ fi ìbùkún tó pọ̀ sínú rẹ̀ ní.
يوم عيد للأمة الإسلامية.
Ṣé ẹ rí ọjọ́ òní tá a wà yìí, ọjọ́ ọdún ló jẹ́ fún gbogbo àwọn àlèhùnmọ̀ nábì nínú Islam.
يلتقي فيها المسلمون على صعيد الحب والإخاء.
Tó yẹ pé ní àwọn èèyàn wọ́n máa fi pàdé ara wọn, ìyẹn àwọn mùsùlùmí òdodo, lórí agbórin pé ní ìfẹ́ àti ìjọmọ̀ ìyá kan náà.
يتبادلون أحاديث الود والصفا.
Tó yẹ pé ní wọ́n máa ṣe pàṣípààrọ̀ ẹ̀ láàrin ara wọn, àwọn ọ̀rọ̀ ìfẹ́, àwọn ọ̀rọ̀ ìṣe mímọ́ síra ẹni, wọ́n máa ṣe pàṣípààrọ̀ ẹ̀ láàrin ara wọn.
وتوثق أخوتهم.
Látara eléyìí, òun ní ó máa jẹ́ kí okùn ìjọmọ̀ ìyá wọn kó máa nípọn sí, kó máa nípọn sí.
يحمدون الله سبحانه وتعالى.
Látara ọjọ́ òní tá a wà yìí, gbogbo olùgbàgbọ́ òdodo, mùsùlùmí òdodo, wọ́n máa dúpẹ́ fọlọ́run ọba lóòrèkóòrè ní.
على نعمة الإسلام.
Lórí ìdẹ̀ra tó ṣe fún wọn pé ní bó tiẹ̀ ṣàwọn ní mùsùlùmí, kò ṣàwọn nínú àwọn tọ́lọ́run ti bínú sí, wọ́n máa dúpẹ́ fọlọ́run ní.
التي جمعتهم برباطها.
Tó yẹ pé ní látara àkẹ́ rẹ̀ lọ́lọ́wọ́ bá ṣe kó wọn jọ lọ́mọ ìyá kan náà pẹ̀lú okùn àánú rẹ̀.
ألف بين قلوبهم.
Ó lè jẹ́ kí ẹ̀mí wọn kó papọ̀ níbi ìfẹ́. Oníkálukú ò dágbére fún wọn pé wọ́n pàdé ń bí, àmọ́ Ọlọ́run bá tó pẹ̀lú oníkálukú pọ̀, òun ló kó wọn jọ sí ìgbà yìí lónìí.
بعضهم إلى بعض.
Oníkálukú wọn, wọ́n dẹ̀ máa ní, wọ́n máa tẹpá mọ́ ìmáa ṣe dáadáa síra wọn látara ọjọ́ òní, lápá kan ni wọ́n máa ṣe bẹ́ẹ̀ sápá kejì.
في هذا اليوم المجيد.
Látara ọjọ́ òní èyí tó tóbi ni.
تذكرون قصة التضحية.
A ní ìṣẹ̀lẹ̀ ìmọ̀ rántí, a ní ìṣẹ̀lẹ̀ ìmọ̀ pọ̀ àsọ nípa ìtàn tó ṣe wípé ní ìtàn ìfẹ̀mí ara ẹni jìn, ìtàn tá a mọ̀ sí sacrifice.
الخالدة.
Èyí tó ṣe wípé ní títí láéláéláéláé òun náà máa sọ.
سيدنا إبراهيم.
Ìtàn nípa ọba ńlá wa nígbà Ibrahim.
عليه السلام.
Olúwa kó máa ṣe ìkẹ́ fún.
حينما ابتلاه الله سبحانه وتعالى.
Ní ẹ̀yẹ ibi tí ọlọ́wọ́ ọba rẹ̀ tó ti gbìdánwò rẹ̀, mímọ́ ọlọ́wọ́ ọba náà ọba tó ga ni.
بولده إسماعيل.
Pé kó lọ fi ọ̀bẹ sọ́mọ rẹ̀ lọ́rùn, kó dú ọmọ rẹ̀ lọ́rùn.
فلبى نداء ربه.
Àdéhùn Ibrahim kò fi ṣe kọ́ ṣe méjì, ó dá ọlọ́wọ́ ọba rẹ̀ lọ́wọ́ ìpè rẹ̀. Ó nà tinútinú ni. Ní tinútinú ni ìtẹ̀lé ọlọ́wọ́ ọba ni.
أيها المسلمون.
Gbogbo èyí tẹ́ ẹ jẹ́ mùsùlùmí òdodo.
هذا اليوم الأغر.
Ṣé ẹ rí ọjọ́ ìní èyí tó tóbi ni?
هو عيد للأمة الإسلامية.
Ọjọ́ ọdún ló jẹ́ fún gbogbo àwọn tá a jẹ́ ọmọlẹ́yìn Ànábì ní Islam.
في مشارق الأرض ومغاربها.
Ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé.
وفي هذا اليوم.
Lọ́jọ́ òní tá ń rí yìí.
يوم الوحدة الإسلامية الكبرى.
Ọjọ́ kan ní ọjọ́ kan ṣoṣo tí ò pé méjì nínú Islam tó dẹ̀ tóbi ni.
في هذا اليوم.
Lọ́jọ́ òní.
تتمثل تلك الوحدة الكبرى.
Òun ni àwọn ọmọlẹ́yìn Ànábì ni wọ́n máa mú ìjọkọ̀ yẹn, ni wọ́n máa mú ṣe láàrin ara wọn, wọ́n máa jẹ dáṣọ, wọ́n máa dì mọ́ra wọn, wọ́n máa jẹun pọ̀.
لكم في هذا اليوم من أعظم الأيام.
Ṣé rí ọjọ́ tá a wí yìí, ọjọ́ òní, ọjọ́ kan ló jẹ́ nínú àwọn ọjọ́ ayé.
وفي يوم عيد من أعياد الإسلام.
Ṣé wá rí ọdún iléyá tá à ń ṣe lónìí, ọdún kan ló jẹ́ nínú àwọn ọdún tá à ń ṣe nínú Islam.
وليس العيد من لبس اللبس الجديد.
Kì í ṣe pé ọdún lẹ́ni yẹn ń ṣe ká lọ wọṣọ tuntun kọ́ ni wọ́n ń pè lọ́dún.
تجمل في ظاهره.
Kákó onírúurú ẹ̀ṣọ́ sára kọ́ ni wọ́n ń pè lọ́dún.
دمت باطنه.
Lẹ́ni pé ní ìwọ tó wọṣọ tuntun, òkú ẹ̀ṣọ́ sára tí ẹ̀mí rẹ̀ àti inú rẹ̀ tí ò dẹ̀dá tó dúdú sọ́mọlàkejì Sí Ìsìlámù tàbí Ọlọ́run gbélé ọlọ́wọ́ nínú Ìsìlámù.
هذا العيد.
Níjọ́ ọdún èní. Òun ni pé ní gbogbo wa ká gbìyànjú tá a bá ti láǹfààní ká pẹ̀lú ọdún.
سنة أبيكم إبراهيم.
Ìlànà baba ńlá wa, baba ńlá ayé Ànábì Ibrahim ni o.
سيدنا محمد.
Ṣé ẹ dẹ̀ rí ìlànà ń ṣe ńlá Ànábì Muhammad ni.
نبيكم صلى الله عليه وسلم.
Kọ́lọ́ kó máa ṣe ìkẹ́ fún ṣe ńlá Ànábì Muhammad.
الأضحية في هذا اليوم.
Ṣé ẹ wá rí ẹran ọdún pípa lọ́jọ́ òní?
أحب الأعمال إلى الله سبحانه وتعالى.
Kò síṣẹ́ kan tọ́lọ́hún nífẹ̀ẹ́ tó tó ká pẹ̀rọ ọdún lọ́jọ́ òní.
وقد قال رسول الله صلى الله عليه وسلم.
Oníṣẹ́ ńlá Ànábì Muhammad, kọ́lọ́ bá ṣe ìkẹ́ àti ìwà ìpè ní.
ما عمل آدمي في هذا اليوم.
Oníṣẹ́ rí ìkan nínú ọ̀rọ̀mọdọ́mọ ọmọ Ànábì Ádámù kan ò ní ṣiṣẹ́ kan lọ́jọ́ òní.
أفضل من دم يراق.
Tó lò lọ́lá tó kí apẹ̀rọ lẹ̀ báyìí kẹ́jẹ́ ó dẹ̀ máa ṣọ̀ ohun tó tọ́lọ́run lọ́rùn jù tọ́lọ́run nífẹ̀ẹ́ sí jù lọ́jọ́ òní ni.
تكون رحمة.
Ẹnu yín pé ní méjì ẹ bá ṣe ń ṣọ̀yẹ ìkẹ́ ni ó máa jẹ́ fún ẹni tó pẹ̀lú náà.
توسل بيننا وبين ربنا.
Yóò dẹ̀ máa ṣe wá, yóò máa sun, yóò máa kọ̀nẹ́ẹ̀tì àwọn àtọ́lọ́wọ́ ọba tó dá wa papọ̀.
واعلموا.
Ẹ jẹ́ àlọ́ mọ̀mọ́ dájú o.
أن كل قطرة من دمها.
Ṣé ẹ rí gbogbo èkíkọ́ kọ̀ọ̀kan nínú ẹ̀jẹ̀ ẹran náà?
مغفرة.
Àforíjì ẹ̀ṣẹ̀ òun ló ń ṣe fún wa.
لذنب من الذنوب.
Bó tilẹ̀ òun kẹ́ṣẹ̀ wọn tóbi tó yàtọ̀ sáwọn ẹ̀ṣẹ̀ tọ́lọ́run sọ pé òun ò ní forí ẹ̀jìyàn, àmọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó bá kù àforíjì ni ó máa jẹ́ fún wa.
وجاء بلجمها.
Wọ́n wàá kójọ látara àwòrán rẹ̀.
ودمها.
Ẹ̀jẹ̀ rẹ̀.
وقرونها.
Ìwo rẹ̀.
وأشعارها.
Àwọn orun ara rẹ̀.
وأظفارها.
Pátákó ẹsẹ̀ rẹ̀.
وتوضع في ميزان العبد يوم القيامة.
Gbogbo ẹ̀ ni wọ́n kójọ sínú iṣẹ́ òṣùwọ̀n ẹrú tó bá dijọ́ ọ̀gbẹ́ndà kìámọ̀.
ويضاعف له 70 ضعفا.
Bó tilẹ̀ òun kó tẹ̀sùn ọ̀tọ̀, Ọlọ́run ọba yóò tún wáyé pé ní ẹ̀ times ẹ̀ times 70.
أيها المسلمون.
Ẹ̀yin Mùsùlùmí òdodo.
مبارك.
Ọlọ́run ọdún ìdùnnú lélẹ́yìí, ọdún àlùbáríkà ni.
كل عام وأنتم ونحن بخير.
Lọ́dọọdún Olúwa ọ̀pọ̀lọpọ̀ oore Olúwa jẹ́ ó máa ká àmọ́ lọ́wọ́ mọ́jẹ̀ mọ́jẹ̀ apẹ̀dí.
أقول قولي هذا وأستغفر الله لي ولكم.
Mo ti rí eléyìí, Olúwa kó foríjì mi tí mo sọ, ẹ̀yin tẹ́ ẹ gbọ́ náà, Olúwa kó daṣọ àforíjì fẹ́yìn náà.
اللهم هذا العيد علينا بالأمن.
Ọlọ́run bá ń bẹ̀. Ẹ̀lẹ́tẹ̀sù ọdún tó lé lọ́wọ́ lórí tínú wọn nù yìí, Olúwa jẹ́ ó bí ìdùnnú fún wa, jẹ́ ó bí ìfàyàbalẹ̀ fún wa, jẹ́ ó bí ìdùnnú fún wa.
اللهم آمنا في أوطاننا.
Olúwa rẹ̀ á ti pààrọ̀ ìjọba tuntun mú ìjọba tuntun báyìí. Olúwa ìlú Nàìjíríà má bàjẹ́ fún wa lọ́kọ̀ fún wa láyàbalẹ̀ ń bẹ́ẹ̀.
نجنا من القوم الظالمين.
Gbogbo àwọn tí wọ́n ń fẹ́ bàjẹ́ tí wọ́n lọ́wọ́ òdẹ̀ fẹ́ bẹ́ẹ̀, ìgbà tí ìyàwó bá dé méjì á nípìn nínú ìyá wọn.
اللهم أهد أمراءنا.
Ọlọ́wọ́ bá ń bẹ̀. Olúwa aláṣẹ wa, President Ahmed Bọ́lá Tinubu àti gbogbo àwọn elétò ìjọba wọn, Olúwa kó máa bá fún wọn mọ̀nà.
Àwọn gómìnà.
Àtàwọn gómìnà wa, sẹ́nitọ̀, àwọn legislative, àwọn representative House of Rep, àwọn legislative, àwọn judiciary, gbogbo wọn lápapọ̀, Olúwa kó máa bá fún wọn mọ̀nà.
Ti àpapọ̀ àti ti stéètì.
Àti àpapọ̀ àti stéètì.
وكل أبنائنا في هذا البلاد.
Àti gbogbo àwọn tí wọ́n ń jẹ́ ọmọ bíbí ìlú Ẹ̀gbá yìí tá a fi ń jọ̀gà ní gbogbo ibi tá a bá dé, Olúwa o, ẹ sì gbìyànjú méje kọ́ lẹ́sẹ̀ Olúwa.
وكن معهم برحمتك يا أرحم الراحمين.
Ọlọ́run ọba ò máa bẹ pẹ̀lú wọn pẹ̀lú ìṣọ́ àtìkẹ́ ìwọ Ọlọ́run ọba.
اللهم اغفر لنا.
Ọlọ́run ọba foríjì wá. Kó o lè kẹ́ wa.
كل عام وأنتم ونحن بخير.
Ọlọ́run lọ́dọọdún ni ká máa rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ oore àlékún oore.
سبحان ربك رب العزة عما يصفون.
Mímọ́ ni fún Ọlọ́run ọba rẹ̀, ọba tó kàyà kọjá bá tí máa ń ròyìn rẹ̀.
سلام على المرسلين والحمد لله رب العالمين.
Gẹ́gẹ́ bí Ọlọ́run fún ààyè sọ pé kúlílẹ̀ alhamdulilayi wa salam ala ibadi alladina sọfà. Ọlọ́run ni ẹ máa dúpẹ́, ẹ máa ṣe àsálàtù fún ànábì. Ìwòye ọdún tó lọ, lóòótọ́ ni mo wá bí láti wá sọ̀rọ̀, ṣùgbọ́n mo wá ṣe aṣojú gọ́vnà ńgbà yẹn ni. Lénìí ẹni mẹ́ta ni mo sọ̀rọ̀ fún. Mo sọ̀rọ̀ fún bàbá wa, ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu, tó jẹ́ pé wòye ọdún tó lọ lọ́hùn-ún, òun náà sì ń pariwo pé ẹgbẹ́ kínní wá, èmi ló kàn. Kò sẹ́ni tó lè sọ pé lóòótọ́ pé òun náà máa gbé fún, ṣùgbọ́n a dúpẹ́ pé ìlú Ẹ̀gbá ló ti pariwo pé ẹgbẹ́ kínní wá, èmi ló kàn. Ìwòye ọdún tó lọ, ó sì ń pariwo ẹ̀ káàkiri.
Bí oṣù 4 5 sẹ́yìn, ó tún padà sílùú Ẹ̀gbá. Ó ní bí ò sépo, bí ò sówó, a máa dìbò, a máa wọlé. Ìlú Ẹ̀gbá náà ló ti sọ lórúkọ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tó jẹ́ pé tí ò bá gbọ́ tẹ́lẹ̀, á rí i pé gbígbà àdúrà lára Tinubu ó tó kí ọ̀tún rẹ̀ gbogbo Ọlọ́run gbàgbọ́. Mo bá yín sọ̀rọ̀ lórí Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀ẹ̀kejì, gómìnà wa Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, òótọ́ la wá aṣojú ẹ̀ ní lásán bí báyìí. Ó kéré nu tọ́lọ́run lè ṣe kó yẹ pé àtàwọn tó rán wá àtòhun tó rán wá, kó má sẹ́ni kankan ní wa lórí iyè, kó má sẹ́ni kankan lórí ilẹ̀. Ọlọ́run wá ṣe, ó fi wá sórí ilẹ̀, ó fi wá sórí èpè. Àwa máa sọ pé àti ní gómìnà tuntun ìpínlẹ̀ Ògùn, orúkọ ẹ̀ máa jẹ́ kíní kan, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, òun náà ló ṣùwà lórí oyè lórúkọ Dàpọ̀ Abíọ́dún. Mo wá dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀kẹta, amúgbálẹ́gbẹ̀ẹ́ ni mo jẹ́ ní last year, ajánọ́sì ni mo jẹ́ last year, ṣùgbọ́n lẹ́nìí èmi náà wá kéwàá tèmi. Ìwòye last year I was candidate. Nígbà àwẹ̀ kódà mi ò sí ilé àwẹ̀ tó lọ, mi ò wá kídì bí èmi àti brọ́dà mi Àfọlábí àgbẹ̀ a wà ní múra. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ náà. Bí ò bá sí àdúrà yìí tó ń gbà lórí wa, gbogbo ibi tá a dé kò sí tó ṣe ṣe. Mo wá dúpẹ́ lọ́wọ́ Muslim community. Ẹ dúró ti Bọ́lá Tinubu, ẹ ṣe meeting lẹ́yìn, ẹ lọ ṣe meeting nílẹ̀ Haúsá, ẹ lọ ṣe meeting l'Àbújá, wípé wọ́n jẹ́ pariwo pé Muslim Muslim, ẹ dúró ti Bọ́lá Ahmed Tinubu, ó di president. Ẹ dúró de Dàpọ̀ Abíọ́dún, ẹ dẹ̀ dúró ti èmi àti èkejì mi Àfọlábí Mọ̀rú Àfàfàpẹ́. Àwa dúpẹ́ lọ́wọ́ yìí ni. Eléyìí wá fi dá a lójú pé àdúrà ló ń gbà, ló fi jẹ́ wípé mo tọrọ gábà lọ́wọ́ àwọn bàbá. Àyà méjì tí mo ké láti inú Suratu Namli, ọlọ́dún kólé alhamdulilayi, ẹ sá máa dúpẹ́ fún mi Ọlọ́run bá wasalamu aláìbádí alladina sọ̀fà, ẹ máa ṣe àsàlátù fún àwọn ànábì tí mo ṣàlẹ́ṣà. Ọlọ́wọ́ abẹ́ ní Allahu khairun àmọ́ ìṣìkú, ṣé mi Ọlọ́run ni mo dá ni àbáwọn tẹ̀ ń bá mi worogún pẹ̀lú ẹ̀? Ọlọ́wọ́ àtẹ̀síwájú ní àmọ́ yùjíbù lìmùtárà ìdájá àwù, ta ló ń tọ̀ ohun tó jẹ́ pé ńgbà tí nira bá dé ẹ máa ń ké pè àwàyà kí wọ́n sún àwa mú nira ẹ̀kú bẹ́ẹ̀. Ọlọ́run ní kọ̀lí mọ́ tàṣíkùrù. Ọ̀pọ̀lọpọ̀ yìí ló ń dúpẹ́ o, èmi wá dúpẹ́ lẹ́ni o. Afọlábí Àfàpẹ́ wá dúpẹ́ o. Dàpọ̀ Abíọ́dún náà kí n wá dúpẹ́ o. Bọ́lá Ahmed Tinubu náà kí n wá dúpẹ́ o. Gbogbo wa náà pátápátá, ọpẹ́ ò ní tán lé gbogbo wa, ọpẹ́ ẹ̀dùn la máa dún ìta wa lọ́dún. Ọlọ́run ní ṣe àṣemọ́ fún gbogbo wa.
Alhamdulillah, alhamdulillahi rabbil alamin.
Òkìkí tọ́lọ́wọ́ ọba ní.
الزاكيات لله.
Òun àfọ̀mọ́ tọ́lọ́wọ́ ọba ní í ṣe.
السلام عليك أيها النبي.
Ọlọ́run látọrọ kó máa bá wà nábì ẹni pàtàkì.
ورحمة الله وبركاته.
Kí ìkẹ́ Ọlọ́run àti ìbùkún Ọlọ́run tá a tọrọ fún iṣẹ́ ńlá nípa Muhammad yìí. Ọlọ́run jẹ́ káwa náà nípìn nínú rẹ̀ àti àrọ́mọdọ́mọ wa àti gbogbo àwọn ẹrú Ọlọ́run tí wọ́n jẹ́ ní ire.
Wọ́n ní olè bọ́ nínú ẹ̀ṣẹ̀ o.
Ẹ a sì wá sọ pé tó jẹ́ kábíyèsí.
Ká má ṣe wàá sọ pé ẹni tó jẹ́ kábíyèsí gbogbo wa.
Ọlọ́run.
Ọlọ́run o.
Gbogbo àṣìṣe wọn.
Gbogbo tó já ṣiṣẹ́ wọn.
Gbogbo àmọ́mọ́.
Gbogbo àmọ́mọ́ ṣe wọn.
Máṣà bá wa rẹ̀ mú.
Ààrẹ mú.
Okùn kẹ́nu Má jẹ́ ó máa má jẹ́ ó bàjẹ́ fún yín láéláé.
Okùn kẹ́nu kẹ́nu. Láéláé o.
Ẹkún.
Ẹkún.
Òṣè.
Òṣè.
Àbámọ̀.
Àbámọ̀.
Má jẹ́ kó wọnú ọ̀rọ̀ Ẹkún àdásùn.
Má jẹ́ ó wọnú ọ̀rọ̀ yín o. Aminu.
Ẹ àbá káṣe dáadáa àbá.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Ar-Rahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin. Amin.
Wọ́n máa ṣe dáadáa sí wa ìwọ Ọlọ́run bá ṣe dáadáa sí wọn sí. Lápapọ̀ tí gbàdúrà wọn tẹ́lẹ̀, àlékún gbígbàdúrà bá dà sí fún wọn. Tó bá ṣe pé 20 ọdún fẹ́lẹ́ bọ̀ wọ̀ Ọlọ́run, má ti wọ́n lẹ́lẹ́mìí kúkú o. Àtàwọn àtolórí má dàárín wọn kú o. Má jẹ́ kó pin lórí wọn. Sílẹ̀ bá mọ́ bó bá ń ṣú kí ẹ̀gbá máa dá mọ́ wọn lọ́wọ́. Kí Gbogbo ẹ̀ kó máa túbọ̀ tó sí i. Wọ́n dé lẹ́yìn gbogbo ẹ̀ nígbà tó sí i. Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ọ̀tún dáadáa wọ́n dàbí ìṣìkẹ́ wa nílùú Ẹ̀gbá. Ọlọ́run, nǹkan tó ní aburú má rọ̀ sí wa o.
Nàìjíríà yí padà. Nàìjíríà ìlú tí Ọlọ́run ti dá ní ìlú ńlá rẹpẹtẹ, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ àfọwọ́fà tó ń fà wá sẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ Ọlọ́run kó jẹ́ kí ìlọsíwájú kó dé bá wa. Kẹ́ wá bẹ̀ Ọlọ́run fún gbogbo mùsùlùmí Ẹ̀gbá, látòrí gbogbo àwọn ìmáàmù wa pátá, àwọn ọlọ́mọ kéwú àti gbogbo àwọn olóyè ológun Ẹ̀gbá, kó má jẹ́ kí ògiri Ẹ̀gbá mùsùlùmí, ògiri Islam lẹ́gbàá kó má yẹ kó wó o. Ńṣe ni kẹ́ máa kọ́ sí, bó ṣe máa dá sí ni kẹ́ máa wá. Tó bá ń béèrè pé ìyá tó bí mi ké Quran láti bẹ̀rẹ̀ dópin, ó dẹ̀ máa ń ké láràárọ̀. Ó máa sọ fún chief imam àná àti sinmi, Suratu Yasin ó máa ń ké lójoojúmọ́ ayé yìí. Ọlọ́dẹ gbàdúrà. Èmi tí bàbá mi ń ké jù, ó ní àdúrà tí àfanúà ńgbà tó kénu ọkọ̀. Ṣé ẹ̀wọ̀n àdúrà náà? Àdúrà mi gangan nìyẹn. Bàbá mi ké lọ́pọ̀lọpọ̀ wà débi pé mo mọ̀ sórí láì gbébè kọ̀kọ̀ dání. Ẹ̀ẹ́dẹ́ agbára Ọlọ́run, ẹ̀sìn Islam tẹ jogún yìí, ẹ̀sìn tó dáa ni, ẹ̀sìn tó fìfẹ́ hàn fáwọn èèyàn ni. Ẹ báyìí ká fi ayọ̀ ká fi fọ. Ẹ jọ̀ọ́, ṣe ráyé lẹ́yọ̀ kan. Gbogbo ẹni tí ẹjọ́ ń sin ẹ̀sìn kan náà, ẹ gbà wọ́n pé ọmọ ìyá kan náà ni gbogbo yín pátá. Àwọn tó tún wá jẹ́ lẹ́sìn míì tó ń jẹ́ ti gbàgbọ́ inú ọmọ ìyá kan náà ni gbogbo wa. Ẹ̀gbá ni a ti máa ń fún wọn ní nǹkan tí wọn ò rí rí ilẹ̀ Haúsá. Sultan àjọwà ní àmì ni ó máa ń bi mí pé kí lẹ ṣe ń ṣe nílùú yín tí ẹ máa ń fẹ́ra yín, àna ajẹ́ gbàgbọ́, ìnà ìyàwó ajẹ́ mùsùlùmí, ilé wọn dẹ̀ ó dẹ̀ ń tòrò, kí lẹ ṣe ń ṣe? Mọ̀ ní Ọlọ́run ló bá wa ṣe. Ẹjọ́ ẹ̀ máa kàn fi gbàgbọ́ kó má fi bú wa o, kó má fẹ̀sìn bú wa. Ẹ ká ṣe alẹ́ yọkan gbogbo tá a bá ń ṣe lọ́la. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu alal mursalin walhamdulillahi rabbil alamin. Sallallahu bil karimi.
Sallallahu alaihi wa.
Akú àmójúbà gbogbo wa, múmìnì múmìnà ayé pátá, ọdún iléyá tún ti wọlé wẹ́rẹ́, kámáyọ̀ láyọ̀ ju ọpẹ́ ló tọ́, kẹ́mi ó ṣe é púpọ̀ ọdún láyé.
Akú àmójúbà gbogbo wa.
Akú àmójúbà Àti múmìnì àti múmìnà lápá àlàbò.
ayé pátá.
A máa kó àmójúbà gbogbo